Bàbá wa, ẹ pẹ́ fún wa sà o. Ìbéèrè tí mi fẹ́ béèrè ń sìn ní pé nígbà tá a bá dé ilẹ̀ ìlérí, ilẹ̀ ọlọ́ràá tọ́lọ́run fẹ́ fi fún wa yìí, ẹ jọ̀ọ́, kí ni ètò lórí àwọn tó ṣe àwọn Fúlàní yìí? Nítorí pé mo mọ̀ yí pé tó bá pẹ́ tó bá yá, bóyá táwọn ò bá sí mọ́, Ọlọ́run á fún wa ní gbogbo wa lẹ́mìí gígùn, pé wọ́n bá tún lọ gbérú ọwọ́ yìí, kí ni preparation sílẹ̀ kó tó dìgbà yẹn?
Ah, o ṣe, o ṣe, o ṣe, o ṣe, mo dúpẹ́. Ó yẹ ká bẹ̀rẹ̀ yẹn. Ìdí pàtàkì, ara ìdí tá a fẹ́ jáde kúrò Nàìjíríà ò pọ̀, but the most urgent, eléyìí tó jẹ́ ní kíákíá, ni pé a fẹ́ káwọn Fúlàní kúrò nílẹ̀ wa. Tí wọ́n bá fẹ́ wá, wọ́n lè wá, wọ́n á lọ gba visa lọ́wọ́ ambassador wa nílùú tiwọn. That is all. From the end of this year, there will be no Fulani in our land tí ò ní visa láti wá sílẹ̀ wa. Kò jù bẹ́ẹ̀. That's all. We are going to help them to go away. We are humane people. Àwọn ẹ̀yà fẹ́ràn ọmọ ènìyàn, a ò fẹ́ kí ìyà jẹ ọmọ ènìyàn. À á sọ fún ẹ, jáde wá, ẹ jáde wá, ẹ wá máa lọ. Ẹ bá ní ìdìrànlọ́wọ́ láti lọ, àwa ṣèrànlọ́wọ́ fún yín, ìjọba wa ṣèrànlọ́wọ́ fún yín kẹ́ lè lọ sí ìlú tiyín. Tẹ́ ẹ bá wá dọ̀hún tán, tẹ́ ẹ settle tán, ẹni tó bá fẹ́ wá lára yín, kì í ṣe àwọn tó ń da màlúù o. Ẹnìkan kan, ẹnìkan, ẹ̀dá Ọlọ́run kan kan ò lè wá da màlúù lórílẹ̀‐èdè Yorùbá. Kò possible. Wàá máa da màlúù káàkiri, kò yẹn ò ṣeé ṣe. Àwọn èèyàn wa, wọ́n lè rẹ́ni tó fẹ́ sin màlúù, wàá lọ ra ilẹ̀, wàá dẹ̀ ṣe ranch bí àwọn ẹgbẹ́ ẹ̀ ṣe ń ṣe ní Argentina, ní America, ní other countries of the world. You go and do it properly. Ó gbọ́ pé àwọn ọba wa kan ní màlúù kankan wọn àní ká má ní, but the day we declare our nation, láàárọ̀ ọjọ́ kejì, ẹ lọ ra ilẹ̀, ẹ ṣe ranch. Ranch ò ṣòro ṣe. Ní 1976, bàbá wa Awólọ́wọ̀ ní kí n lọ wo Argentina bọ́n ṣe ń ṣe ranch mẹ́ ní 1976. So ọ̀rọ̀ ranch ò ṣòro. Tẹ́ bá ti ra ilẹ̀ yín tó tó nǹkan tẹ́ fẹ́ lò, tẹ́ ṣe fence yìí, ẹ gbọ́dọ̀ ṣe fence sí òyìn ló ṣe pàtàkì. Torí màlúù yín ò gbọ́dọ̀ jẹ nǹkan oní nǹkan, kò gbọ́dọ̀ jáde kúrò nínú ọgbà yín kó lọ jẹ nǹkan oní nǹkan. Màlúù ẹlòmíràn àbí ẹranko ẹlòmíràn ò gbọ́dọ̀, kò lè wá yọ màlúù yín lẹ́nu. Ẹ wá ṣe fence round ẹ̀, ẹ ṣe bó ṣe omi kékèké ló ń ṣàn bẹ́ẹ̀, ẹ dam kan tí àwọn màlúù àti lè lọ dúró tán ti máa momi. Ẹ wá, that is all. Kò sí nǹkan tí ranch yẹn náà lọ. Ẹ wá máa sin màlúù yín bẹ́ẹ̀, màlúù yín ò lè jáde síta. Ẹ lè jẹ́ kí ilẹ̀ yẹn pọ̀ dáadáa káwọn màlúù bá rí bí ti rìn. Ó ti tán. Ṣùgbọ́n pé èèyàn kan wá máa da màlúù káàkiri nílẹ̀ Oòduà, Ọlọ́run má jẹ́ o. It's not possible. It's not going to happen.
Grandpa, thank you very much, sir.
Má jẹ́ Yorùbá ní ẹnì kankan, ẹ̀dá Ọlọ́run kankan ò lè máa da màlúù káàkiri lórílẹ̀ tiwa. Tó ń ṣoko, àwọn ọmọdé tó ń dáko, àwọn àgbà tó dáko, àwọn obìnrin tó ń dáko, ọkàn wọn á balẹ̀. Kò síbi tí màlúù náà ti ń bọ̀ tó wá tó ń bọ̀ wá boko wọn jẹ́ o.
Bàbá mi, ìbéèrè tèmi ni pé nígbà tí a bá gba òmìnira orílẹ̀-èdè wa, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé ọdún yìí la máa declare orílẹ̀-èdè wa, àwọn ọmọ wa tó wà nínú iṣẹ́ ológun, bóyá ọlọ́pàá àbí sójà àbí custom, pàápàá jùlọ àwọn tó ṣẹ̀ṣẹ̀ wọṣẹ́ ní kò pẹ́ kò pẹ́ yìí, báwo ni a ṣe ṣe wọ́n sí? Ṣé wọ́n gbaṣẹ́ lọ́wọ́ wọn ni àbí wọ́n wá àyè míì fún wọn ní orílẹ̀-èdè? Àti pé òfin wo ni ó tako ìwà àjẹbánu bíi à ń gba rìbá láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò wa?
Àwọn ọmọ tiwa Àwọn ọmọ tiwa tó bá wà níṣẹ́ ọlọ́pàá àbí iṣẹ́ sójà àbí iṣẹ́ DSS àbí iṣẹ́ security àbí iṣẹ́ kankan, jọ́ tá a bá ti declare country wa láti máa sọ fún wọn ibi tán máa ti lọ report.
Bẹ́ẹ̀ni sà.
Wọn á kúrò ibi tán wà, wọn á wálé àti ṣètò. Ẹ̀yin tẹ́ jẹ́ sójà, tẹ́ wà lójú ogun pẹ̀lú Nàìjíríà, ẹ kúrò ńbẹ̀, ẹ kì í ṣọmọ Nàìjíríà mọ́, ẹ lè lọ máa jà fún Nàìjíríà. Ibi báyìí báyìí ní kẹ́ ti lọ report. Àwọn officer yín níbi báyìí báyìí, wọ́n ti dúró dè yín. That's it. Àwọn tó bá jẹ́ ọlọ́pàá, tẹ́ bá wà níbi tí ò kì í ṣe ilẹ̀ wa, tẹ́ wà ní north tàbí ní east tàbí ní south south tàbí ní gbogbo yín, àá announce fún yín pé ẹ report, ẹ kúrò, kẹ́ máa bọ̀ nílé o. Kálukú kẹ́rù ẹ̀ kó máa bọ̀ nílé. Ìgbà tẹ́ ẹ bá délé, àá wá ṣètò láti wá train àwọn ọlọ́pàá wa dáadáa.
Dáa, àwọn lè ṣe ọlọ́pàá wa kórí játijàti bíi ti Nàìjíríà o, kó jẹ́ pé ṣe náà lọ ń bẹ̀bẹ̀ ní títì, wọ́n lọ ń beg ní títì kan tó lè jẹun. Tẹ́ ẹ bá dé àgọ́ ọlọ́pàá mìíràn, ojú wa tì yín pé àgọ́ ọlọ́pàá àwọn ọlọ́pàá wa lélẹ́yìí. It is a wretched thing. Àwọn ìjọba ò care fún wọn, and that gbàtẹ́ bá ń bínú pé àwọn ọlọ́pàá ń gbowó, wọn ń gbowó, wọn lè ṣàìgbowó lọ́nà ibi á lù wọ́n pa, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọn kì í rí salary wọn gbà. Kò lè rí bẹ́ẹ̀ nílẹ̀ Oòduà o, láíláí. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́ sà, ìbéèrè tèmi, ìbéèrè méjì ni sà. Ìbéèrè àkọ́kọ́ ni pé ṣé mega rally sì máa wáyé?
Ó máa wáyé, the mother of all rallies.
Ìbéèrè kejì ni pé àwọn Ẹdó, ṣé wọ́n darapọ̀ mọ́ orílẹ̀-èdè Yorùbá àbí orílẹ̀-èdè míì ni wọ́n ń bá lọ?
Ẹ̀yẹn wà lọ́wọ́ wọn pátápátá. Nǹkan tó ń bá wù wọ́n náà la máa bá wọn fẹ́. Nǹkan táwọn bá ń fẹ́, tó bá láwọn fẹ́ darapọ̀ mọ́ wa, a ready láti gbà wọ́n mọ́ra. Tó bá wà láwọn ò darapọ̀ mọ́ wa, àwọn fẹ́ lọ join orílẹ̀-èdè mìíràn, òṣìkè náà kán lọ máa ṣe ẹ, ó dáa náà, àá respect wọn bẹ̀. Ẹ̀ tán bá dẹ̀ ní àwọn ò tiẹ̀ dàpọ̀ mọ́ anybody, àwọn fẹ́ ṣe country tiwọn lọ́tọ̀, because àwọn náà tóbi díẹ̀, wọ́n tóbi ju Belgium lọ, wọ́n tóbi ju àwọn ìlú kékèké Europe. Tán bá láwọn fẹ́ dúró pé àwọn ò join Yorùbá, àwọn ò join ẹnì kankan, àwọn máa dúró as Edo country, àwa Yorùbá á respect wọn, á dẹ̀ ṣọ̀rẹ́ wọn.
Ìbéèrè mi ni pé báwo ló ṣe bí mi, wọ́n ní báwo la ṣe lè form ìjọba nínú ìjọba?
Ìjọba wa ò ní sí nínú Nàìjíríà. Ìjọba wa wà nílẹ̀ tiwa, ìjọba Nàìjíríà wà nílẹ̀ ti Nàìjíríà. A dẹ̀ ń gbàdúrà kọ́lọ́run jẹ́ ká lè ṣọ̀rẹ́, ká máa ṣe tiwọn, káwa máa ṣe tiwa. Àwa ò kì í ṣerú wọn. Irú àìsàn tó wà lára Nàìjíríà, ká tètè wá máa dọ́gbọ́n bá ṣe máa fọ́ kúrò lára wa ni, torí àìsàn náà pọ̀ jù. Kò sí ìlú tó lè nírú àìsàn wọ̀nyẹn kó gbé ayé yìí, kò possible. So iṣẹ́ wà lọ́wọ́ yín o, gbogbo yín o, ẹ gbọ́ o. Ọ̀rọ̀ ṣe àwọn ọmọdé wa ní ṣeré ṣeré kọ́, ṣeré ṣeré kọ́ o. Nǹkan tá a máa ṣe ká tó lè fọ ara wa mọ́ kúrò nínú àìsàn Nàìjíríà, ó pọ̀ gan-an, iṣẹ́ yẹn pọ̀. So kí kálukú lọ sán ṣòkòtò. Ẹ̀yin obìnrin, ẹ lọ gbàjà yín mọ́ra o. A níṣẹ́ ṣe o. Ọlọ́run á fún yín ṣe.
Prof, ṣe ń gbọ́ mi sà? Wọ́n sọ pé àwọn China tó ń open police station káàkiri, China tó ń open police station.
Ẹ Nàìjíríà náà ti lè ṣe yẹn. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Nàìjíríà is a land of chaos and disorder. Anybody ló lè tú Nàìjíríà jẹ bó bá ṣe wù wọ́n. Kò sẹ́ni tó lè tú ọmọ Oòduà jẹ o, kò sẹ́ni tó lè tú Yorùbá nation jẹ. Orílẹ̀-èdè Yorùbá á fi hàn ayé yìí how to run a country and make it prosper within a short time. Bàbá wa Awólọ́wọ̀ máa ń sọ ńgbà tá a dá UPN sílẹ̀. Building a successful and prosperous country is not rocket science. We can build our country in 2 or 3 or 4 years and make it one of the greatest countries in the world. Ẹ ṣáà farabalẹ̀, ẹ ṣáà jẹ́ ká ní country wa. Gbogbo yín, ẹ lọ máa gbàdúrà kọ́lọ́run fún yín ní ẹ̀mí àtagbára, gbogbo ìmọ̀ àti òye tẹ́ ẹ máa fi gbé Nàìjíríà, ilẹ̀ Yorùbá dìde láàrin orílẹ̀-èdè ayé. Ọlọ́run á fún yín. Ẹ̀yin ni mò ń ṣe fún, ẹ̀yin lẹ́dẹ̀ máa ṣe fún àwọn ọmọ yín. Ọlọ́run á fún yín ṣe o.
Àwọn Fúlàní kọ̀ọ̀kan tó sì wà láyìíká wa nísinsìnyí báyìí, kí ni nǹkan tí èèyàn lè ṣe pẹ̀lú wọn, àbí ká sì fi wọ́n lẹ̀
Ẹ má bá ẹnìkan kan jà báyìí, ṣùgbọ́n tó bá lélẹ̀, tó bá jáde, tó bá lóun fẹ́ bá yín jà, ẹ bá jà o.
Okay, sir.
Tó bá lélẹ̀, tó bá jáde pé òun fẹ́ bá yín jà, ẹ bá jà, ṣùgbọ́n ẹ má lọ wá ìjà, ẹ má lọ bá wọn jà o.
Ẹ ṣeun.
Ẹ fi wọ́n sílẹ̀. Ìgbà tá a bá ní country wa, gbogbo wọn ló ń lọ.
All right, sir.
Ọmọ kúrò nílẹ̀ wa pátápátá. Ẹ wọ́n làwọn kan ti kásá pamọ́ sínú igbó, ẹsẹ̀ ara wọn náà máa fi rìn jáde nínú igbó, tó máa kẹ́rù wọn, tó máa lọ. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, tó bá nílé tí ò ní nǹkan tó lè fi rìn délé, à á ṣètò fún, à á ṣèrànlọ́wọ́ fún kó máa lọ.
Yes, sir.
Tó bá dẹ̀ lélẹ̀ tó lóun ní òun ṣòwò ni, àbí òun tajà ni, àbí òun ṣe kinní kan ni o, òun fẹ́ padà wá sílẹ̀ wá láti wá ṣòwò, á lọ gba visa lọ́wọ́ ambassador wa ní country ibi tó bá wà.
Kò jù bẹ́ẹ̀ yẹn. We are going to create an orderly country. This is not Nigeria. We have seen death and decay in Nigeria. We are not going to be part of that death and decay.
Ẹ ṣeun.
Kì í ṣe pé a dédé ń fẹ́ country, kì í ṣe pé àwa Yorùbá dédé ń fẹ́ country. À ń fẹ́ country ká bàa lè ṣe bí àwa ṣe fẹ́ ni. À ń fẹ́ country. Bàbá wa Awólọ́wọ̀ ṣe díẹ̀, ó fi hàn wá ní 1950s, from 1952 to 1959. Ọdún 6 péré ni bàbá wa ṣe premier Western Region tí gbogbo wa ń pariwo ẹ̀ dé ní. Are ready láti create a great, prosperous, powerful country in the world. Nǹkan tí mo fẹ́ bẹ̀ yín ní, mo ti ń bẹ̀ yín látẹ̀ẹ̀kan, ẹ lọ múra sílẹ̀, iṣẹ́ náà ń bọ̀, ó máa pọ̀, gbogbo wa la máa ṣe. Gbogbo yín lẹ máa ṣe. Èmi bàbá yín, mo ti darúgbó, mi ò lè join yín mọ́, but màá dúró, màá máa gbàdúrà fún yín, màá máa bá yín sọ̀rọ̀ nígbà ní gbàdágbàdá, màá dẹ̀ máa urge yín, màá máa advice yín pé bọ́n ṣe ń ṣe nì báyìí ní kẹ́ ṣe rìn, ibi báyìí ní kẹ́ lù wá lọ, ibi báyìí ní kẹ́ rìn lọ. Á ṣeé ṣe o.
Ìbéèrè mi ni sà wípé àwọn èèyàn ń bẹ̀rù wípé youth wọ́n ń bẹ̀rù wípé sà, ok, tá a bá gba Yorùbá nation, kí ni, báwo ibi la ti fẹ́ bẹ̀rẹ̀ ṣe ń kọ́, báwo làwọn èèyàn ṣe máa survive nípa business transaction, gbogbo ẹ̀ tó nǹkan tí wọ́n
Gbogbo ẹ àwọn tó àwọn ṣé ẹ rí ẹ, àwa ò mọ bí Yorùbá tá tọ́ Ọlọ́run gbé fún wa bó ṣe lágbára tó láyé yìí o.
Yes sir.
Tẹ́ ẹ bá rí ètò tí àwọn èèyàn yín ń ṣe káàkiri ayé nípa Yorùbá nation tó ń bọ̀.
Olúwa ṣeun.
Lẹ́ẹ̀kan, àwọn ọmọ kan send kinní kan sí mi láti kító ẹ̀ lo country tiwọn, 56 pages tó ń describe bí a ṣe máa ṣe léyìí, bá a ṣe máa ṣe tọ̀hún, bá a ṣe máa ṣe. Mo kà á títí tí mo di orí mú, mo ní Ọlọ́run, mo dúpẹ́ pé Yorùbá lè dá mi kú.
Olúwa ṣeun.
We are a great country. Ẹ ṣáà farabalẹ̀, kẹ́ dẹ̀ ready láti fight for the good country that we are about to build.
Amen.
Mo bá yín yọ̀, mo dẹ̀ sọ fún yín pé ẹ múra, iṣẹ́ náà ń bọ̀, gbogbo wa la máa ṣe o.
Àmín, àmín.
Tó bá ń ṣe business, á rí wípé à ń ṣe business nílẹ̀ Yorùbá ó yàtọ̀ sí à ń ṣe business ní Nàìjíríà o. Gan-an ó yàtọ̀.
Kábíyèsí.
Ọmọ kékeré tó Ọlọ́run bá fún ní làákàyè pé kókó kìnní kan jọ wá gbàràgbàrà ní yàrá ìyá ẹ̀, ó wá lóun fẹ́ ṣe business. Ẹ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀hẹ́n, tí ọmọ kékeré kan bá kó kìnní kan jọ ní pé òun ti rí business tóun fẹ́ ṣe, tó dẹ̀ jẹ́ nǹkan táráyé máa rà, tó máa ṣe wọ́n láǹfààní ni. Àti ṣe business yẹn ò ní ṣòro fún nílẹ̀ Yorùbá o.
Àmín, àṣẹ.
Kò ní ṣòro fún, because àwọn nǹkan tá a kọ́ máa dá sílẹ̀, lára àwọn nǹkan tá a kọ́ máa dá sílẹ̀ is a small business ministry of small business tí àwọn ọmọdé á lè lọ, tó máa lọ fi hàn àwọn tó wà bẹ́ẹ̀ wípé nǹkan báyìí ni mo kó jọ, mo fẹ́ ṣe, pé wọ́n á dẹ̀ ókè jókòó ká báyìí kó jọ dáadáa better o mọ̀ ọ́n ṣe. Á dẹ̀ kó jọ tán, wọ́n á wá kọ ní bọ́ ṣe màmá wá fún ní, wá kọ ní ọ̀nà tó máa fi rówó tó máa fi ṣe. Oh yeah, wọ́n ṣe Wọ́n ṣe kọ́ ní modern country nìyẹn.
That's good.
The government invests in the people.
Bẹ́ẹ̀ni sà.
So gbogbo ọmọ kéékèèké á lè máa dá business sílẹ̀ lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì.
Bẹ́ẹ̀ni sà.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín sà, àmín Jésù.
Yeah. Thank you.
Ẹ jọ̀ọ́, ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé ìgbà tí ẹ sọ pé ọdún là máa ṣe mega rally, ẹ jọ̀ọ́, nípa àti jẹ àwọn èèyàn, bó ni oúnjẹ sì lè máa wọlé?
Máa worry, máa worry, à ń ṣètò gbogbo wọ̀nyẹn lọ́wọ́.
Ok.
Ẹ ti gbọ́.
Ó ti yé mi.
Ẹ rò pé èmi Bánjí Akíntóyè alájúlẹ̀ máa jẹ́ kébi pa èèyàn kan ṣoṣo láàrin yín? Kò possible. Ẹ fọkàn balẹ̀.
Ẹ ìtẹ́mi fẹ́ bẹ̀rẹ̀ tí kò pọ̀, ọ̀rọ̀ méjì péré ni. Àkọ́kọ́ níbẹ̀, àwọn èèyàn wa tí wọ́n jáde láti fẹ́ jìjàgbara yìí, wọ́n wò pé wọ́n nǹkan kan kan kọ wọ́n lóminú. Kí nìkan tó kọ wọ́n lóminú ni pé ẹlòmíì ó jẹ́ ọmọ ìlú bóyá bí Ògùn State, ó wá ń gbé bí irú Ọ̀yọ́ tó ti yẹ yín sìn báyìí, ó ń gbé ní Ọ̀yọ́.
Ó wá rò pé tóun bá jẹ́ ìjàngbara yẹn fún wọn lọ́yọ̀ọ́ tán, tí ó bá wá ṣẹlẹ̀ pé gbogbo ẹ̀dùn ibo náà fẹ́ kà wọ́n mọ́, ẹlòmíì tẹ̀ ń gbé ní.
Ṣé àtọ̀yọ́ àtògùn State ń ṣe orílẹ̀-èdè?
Bákan náà jọ ni wá.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń wò pé àwọn ọmọ ìlú ibẹ̀ lè máa sọ wípé wọ́n lè máa pìtàn fún wọn wípé ṣe kíní kankan kan mo wá ní kàn farabalẹ̀ pé rò kò rí bẹ́ẹ̀, wípé ọmọ ìlú kan náà ni wọ́n ni wá, but èmi kàn tún fẹ́ gbọ́ àgbọ́yé yẹn látọ̀dọ̀ yín náà fi sọ ọ̀rọ̀ báyẹn.
Rárá o, rárá o, gbọ́ mi dáadáa, ẹ tí ì mọ̀rú orílẹ̀-èdè tọ́lọ́run fẹ́ gbé fún wa. One of the best organized countries in the history of the world. Àwa Yorùbá ní capability ẹ̀. Bàbá wa Awólọ́wọ̀ tó ẹ̀ 1950. Àwa tá a jọ́ mọ wọn, ẹ̀yin tẹ́ ẹ jọ́ mọ ọmọ wọn, ẹ tún wá pọ̀ ju tijọ́ wọn yẹn, ẹ kàwé jujọ́ wọn yẹn. Nǹkan tẹ́ ẹ lè ṣe ó pọ̀, tẹ́ ẹ lè ṣe better ju bàbá wa fún ara ẹ̀ ó pọ̀. So ẹnìkan kan ò lè sọ pé ibi báyìí náà bí mi, ṣùgbọ́n ibi báyìí ni mò ń gbé. Ìyàtọ̀ kò sí, ìyàtọ̀ ńbẹ̀ o. Ibi tó bá wà náà ló máa máa ṣe, ibẹ̀ ló ti máa yẹ ẹ́, tó máa yẹ àwọn ọmọ ẹ̀.
Ẹ ṣé bàbá mi sà, ẹ pẹ́ fún mi. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni wípé kí ni nǹkan ètò tí wọ́n ṣe fún àwa tí a jẹ́ jagunjagun tán jẹ́ ẹni tó fẹ́ gba orílẹ̀-èdè?
A lè máa sọ yẹn lójú gbangba báyìí, ọmọ mi. A gbọ́dọ̀ máa sọ lójú gbangba báyìí. Ẹgbẹ́ yín, group yín, ẹ inú àwọn group yín lẹ ti máa sọ, tẹ máa wá gbé wá síwájú wá bá Sunday Igboho. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ká sọ ní gbangba báyìí.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá ń bá àwọn ènìyàn wa sọ̀rọ̀, pàápàá jùlọ àwọn tó dàgbé bóyá wọ́n kàwé díẹ̀ láàárín wọ́n jẹ́ ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n máa ń fi ń dá wa lóhùn ni wípé nǹkan tẹ́ ń sọ pé ó ń bọ̀ lọ́nà, ó ń bọ̀ lọ́nà, ó ń bọ̀ lọ́nà, ó ń bọ̀ lọ́nà, kó ti pẹ́ táwọn ti ń gbọ́ pé ó ń bọ̀, ń bọ̀, pé nígbà tí wọ́n sọ pé inú ọdún yìí náà ni, ọdún dẹ̀ kù oṣù kan báyìí, tá a bá wò ó ní 25 àbí. So
Ẹ̀yin tẹ́ kàwé lẹ ń kánjú. Ẹ̀yin tẹ́ kàwé lẹ ń kánjú.
Gbogbo èrò tó bá wù wọ́n, ètò kan ètò ká máa ṣe, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ ká máa ṣe iṣẹ́ tá à ń ṣe lọ.
Àwa tá a kàwé àkánjú.
Ọlọ́run ti dá wa lóhùn, Ọlọ́run á dẹ̀ bá a parí ẹ̀.
Àmín Jésù.
Kò jù bẹ́ẹ̀ yẹn.
Ìdí tí mo ṣe mú ọ̀rọ̀ yẹn ni pé tí bàbá bá sọ jáde fúnra wọn, tí wọ́n bá gbọ́, àwọn náà tún lè mọ̀ wípé dájúdájú nǹkan tí wọ́n sọ pé ọdún yìí náà ní yẹ̀ láṣẹ
Ẹ sọ fún wọn kán má bẹ̀rù, kán má bẹ̀rù, kán lọ fọkàn balẹ̀, kán dẹ̀ ní ìfẹ́ sí àwọn èèyàn wọn, kán gbà wípé ìyà ń jẹ wájú Nàìjíríà gbọ́dọ̀ kúrò bẹ́ẹ̀. That's the important thing.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.